Dáadáa. Ìjì náà jà, ó jà, ó mì. Mo máa sọ ìkan tí Ọlọ́run kó mi yọnú ẹ̀. Nígbà tí ọfà náà dé, tí Ọlọ́run bá mi gbérí ẹ̀, tó bá mi yẹ̀ ẹ́. Ní ojú ẹ̀mí mi, wọ́n gbé ogun, ogun náà lé títí títí, mo dúpẹ́ pé kò gbé mi mì. Wọ́n dẹ̀ lé olórí láàfin láti dójú ti ọ̀tá mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọwọ́ mi àti ẹlẹ́dàá mi kò jẹ́ kí ẹ̀mí ènìyàn kó tọwọ́ mi bọ́. Ní ọdún kẹta tó sọ náà ni o, ogun yẹn dé, ṣé mo kọ́ ọdún karùn-ún rè? Ah! Mo ní bo ni mo máa yà sí Ọlọ́run. Ó pọ̀ púpọ̀. Ọlọ́run wá fún mi ní oore ọ̀fẹ́ láti wákàtí tí wọ́n máa ń ṣe àwọn ẹni bí yẹn tó máa ń ṣe ìjàmbá wọn. Ọ̀pọ̀lọpọ̀ á ní mi ò kì í sùn. Ẹ bèrè lọ́wọ́ àwọn èèyàn, wọ́n mọ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni o, orí ìtẹ́ tí mo jókòó léyìí, ah!
Jókòó sẹ́, má worry.
Ọlọ́run Olódùmarè ó ṣe é. Orin ni màá fi dúpẹ́. Gbogbo ẹ̀yin ará mi, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tó bá tó àkókò kan màá sọ. Mo yan léni ni, ṣùgbọ́n ọpẹ́ mo wá dú pé Ọlọ́run Olódùmarè tó dá ẹ̀mí mi sí. Mo tún wá wá, Ọlọ́run tún jẹ́ kí n gbé ọmọ ayọ̀, àlàáfíà, ìdùnnú, ọmọ olóríire láti wá fi dúpẹ́. Àwọn tí wọn kì í ṣọlọ́run, wọ́n ní kò lè ṣeé ṣe. Wọ́n ní kí ọ̀tá mi kó fò kó níṣu. Kò sí tó ọ̀sán tán, gbogbo yín lẹ gbọ́. Ṣùgbọ́n ó máa wà ní orin tí màá kọ náà, torí gbogbo orin mi ó nítumọ̀. Ìṣòro kíṣòro tí oníkálukú yín bá ń là kọjá, ẹ má rò pé o. Tí ìmọ́lẹ̀ bá ń tàn báyìí, kò sí agbára kan tó lágbára tó agbára ìmọ́lẹ̀, agbára Ọlọ́run Olódùmarè ni. Ẹ má bá wọn robi sẹ́yìn kan ní, ẹ má ṣe tí. Ọlọ́run adákẹ́jà ó rí gbogbo ẹ̀. Torí ìdí èyí, gbogbo ẹ̀yin ará mi nínú Olúwa, ẹ máa bá mi yọ̀. Mo fẹ́ kọrin yìí. Orin náà lọ báyìí pé ẹ̀yin ẹgbẹ́ akọrin, ṣé ẹ ti wà dáadáa? Tẹ́ ẹ bá wà dáadáa, màá mọ̀ o. Èmi náà ṣe ẹgbẹ́ akọrin kékeré. Tẹ́ ẹ bá wà dáadáa lẹ́nu, mo fẹ́ wo bẹ́ẹ̀ yẹ fẹ́ ṣe. Ẹ máa jẹ̀bùn látọ̀dọ̀ ni. Orin náà lọ báyìí pé gbogbo òjọ ẹ máa bá mi bá orin yẹn lọ ni o. Tí bá ṣe ń kọ́ lẹ máa bá mi fi ara náà Màá ṣe 250,000 fún yín.
Ẹ bá mi gbéga o, ẹ bá mi bàbá.
Ṣe lákòótán, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi dùnnú ní ọjọ́ òní, ayọ̀ máa bá yín lọ títí.
Good afternoon, people of God. I'm the one streaming, and I do not have a stand, and my hand is hurting me. But I'm trying as much as possible to carry you along in the Thanksgiving ceremony of Prince Tadenikawo, my baby, Tadenikawo. All glory be to God. Èyí ṣojú wa. Lórúkọ Jésù, ohun rere ló máa máa ṣojú wa in the mighty name of our Lord Jesus Christ. So please bear with me if I keep cutting out and in. My hand is paining me and I do not have anyone to help me stream. That's why. God bless you all and I hope you're having a good Sunday. God bless you.
Jà kò dá wọn inú àgbọn. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run Olódùmarè, mo máa pẹ́ lórí ìtẹ́. Èmi kọ́ ni mo gbéra mi sí orí ìtẹ́. Ọlọ́run Olódùmarè ló gbé mi sórí ìtẹ́. Kò sí gbogbo náà ṣe le tó, ní agbára Ọlọ́run Olódùmarè, mo máa borí ẹ̀.
Àmín Jésù.
Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, pàápàá jùlọ ìjọ Ayégbájú. Kò síbi tí mo lọ, ibi náà forí mi sọlẹ̀ sí. Ẹ̀yin náà mọ̀, ẹ lè má rí mi torí ọ̀nà pọ̀, ṣùgbọ́n ẹ lè lé mi nínú ilé mi, ilé Ọlọ́run tí wọ́n forí wa sọlẹ̀ sí rèé. Ní agbára Ọlọ́run Olódùmarè, Ọlọ́run bàbá mi dúró ti gbogbo yín o. Gbogbo yín tẹ wá láti ibi tó jìnnà àti ibi tó súnmọ́. Mo mọ̀ọ́mọ̀ má ṣe láláriwo ni, torí láti bí ọ̀sẹ̀ 3, ah, ó ga, ó ga, ṣùgbọ́n mo yí eléyìí lọlẹ̀, ṣùgbọ́n àwọn díẹ̀díẹ̀ tó gbọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ kú fẹ́, ẹ ṣé púpọ̀. Agbára Ọlọ́run Olódùmarè, ire náà báyìí kò ní tọ́nu ẹbí yín o. Gbogbo àdáwọ́lé yín a máa yọrí sí i. Ẹ ní rí ogun tó máa ju ẹ̀mí yín lọ. Gbogbo ayé kò ní lù fún ijó. Lákòótán, mo wá dúpẹ́ lọ́wọ́ àlùfáà àti gbogbo ìjọ. Mo fi nǹkan kékeré kan ránṣẹ́ sí àlùfáà àti ìjọ lápapọ̀, ṣùgbọ́n níṣẹ́ mo máa sọ, ká ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lágbára Ọlọ́run, èmi lẹ máa máa bá, ẹ̀yin náà ni màá máa rí. Àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé púpọ̀.
The party continues. Party continues. Shoya. Shoya.
Praise the Lord. Mi mọ̀ kó máa jẹ́ sí àbá tí mo jẹ́ gẹ́gẹ́ dání.
I'll see you later at the party.